Àwọn èèyàn fẹ́ kí n kú.
Àwọn èèyàn ro kan pé kí bàbá ó kú.
A kò sí kúkú mi lọ́wọ́ wọn.
Wọ́n retí pé ká bàbá kú. Kò sì síkú bàbá lọ́wọ́ ẹnì kankan.
Torí wọn sì ń bẹ̀ ń jọ́ tọ́lọ́run ń dá mi.
Ìjọ tí Ọlọ́run dá bàbá wa. Ìjọ wa bẹ̀ bàbá wa lé pé kí ló fẹ́ káwọn kọ́.
Ààyè wà ń bí èyí tẹ́ bá fẹ́ kọ́.
Ààyè wà ń bí tẹ́ bá fẹ́ kọ́.
Wọ́n á ní àníwọ̀ ọ̀dọ́ ìwọ la fẹ́ kó kọ́, ìwọ làwọn fẹ́ kọ́ fún.
Ìwọ làwọn fẹ́, wọ́n máa sọ fún bàbá pé ẹ̀yin làwọn fẹ́ kọ́, bàbá làwọn fẹ́ kọ́ fún.
Tẹ́ bá ti kọ́ sí bí èmi náà lẹ kọ́ fún.
Bẹ́ẹ̀ bá bàbá wa fún wọn lésì pé tẹ́ ẹ bá ti kọ́ síbí, àwọn náà lẹ kọ́ fún.
Torí mi ò mo lágbára àti ṣe tèmi.
Bàbá lágbára àti ṣe tiwọn.
Bàbá wa ní àwọn lágbára láti ṣe tàwọn, àmọ́ ibi báyìí náà ni kó máa ṣe gbogbo tó bá fẹ́ ṣe sí.
Èyí tí mo ń ṣe bí n ṣe ń ṣe yìí, tí n bá dúró síbì kan tí mo pé síbẹ̀, àwọn èèyàn ó wà bá mi.
Bí bàbá wa ti ń ṣe tí wọ́n ṣe fún wa lọ́dọọdún yìí, tá bá dúró síbi kan tá dá dúró tí wọ́n pé tèmi lélẹ́yìí, ibi yóò tán bá dúró sí, ayé òpè lọ́ba wọn bẹ̀.
Tòògùn kọ́.
Tóògùn kọ́ o.
So wọn á ní èyí tí bàbá mi fi ilẹ̀ yìí.
Èyí tí bàbá wa ṣe Ádámọ̀ fi ilẹ̀ yìí.
Màá gbé débi tí ó lámì.
Bàbá aláwọ̀ ó gbé débi tí ó lámì.
Òun náà mo wà lẹ́nu ẹ̀ yìí.
Òun náà ni bàbá wa wà lẹ́nu ẹ̀ yìí.
Àwọn èèyàn fẹ́ kí n kú.
Àwọn èèyàn ro kan pé kí bàbá ó kú.
A kò sí kúkú mi lọ́wọ́ wọn.
Wọ́n retí pé ká bàbá kú. Kò sì síkú bàbá lọ́wọ́ ẹnì kankan.
Torí wọn sì ń bẹ̀ ń jọ́ tọ́lọ́run ń dá mi.
Ìjọ tí Ọlọ́run dá bàbá wa. Ìjọ tí Ọlọ́run dá bàbá wa kò sí èèyàn bẹ́ẹ̀.
Ẹ jẹ́ a farabalẹ̀.
Alukurani sọ wípé bisimilahi Rahman rahim. Ma ashhadtuhum khalqa samawati wal ard wala khalqa anfusihim wa ma kuntu muttakhidha al-mudillina aduda.
ما شهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
Wàlá khalqa, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين
عضدا. ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ
ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
Ọlọ́run dá sánmà.
Bí tí Ọlọ́run ń dá sánmà.
ما أشهدتهم خلق السماوات والأرض.
Mi ò pe ẹnìkan síbẹ̀.
Ọlọ́run ní mi ò pẹ́ nìkan kan síbẹ̀.
ولا خلق أنفسهم.
Ìjọ tí mò ń dá àwọn náà.
Ìjọ tí mo ń dá àwọn náà.
Mi ò pe ẹnìkan síbẹ̀.
Mi ò pẹ́ nìkan kan síbẹ̀.
وما كنت متخذ المضلين عضدا.
Ọlọ́run yìí wá alábòsí kó fi ṣèkúnwọ́. Ọlọ́run yìí wá alábòsí kó fi ṣèkúnwọ́.
Ọlọ́run kì í wá alábòsí tí ó fi ṣe ìkúnwọ́. Gbogbo ẹni bá ní kẹ́ ẹ kú, òun ló máa kú. Ìjọba fẹ́ dá yín, kò sẹ́ni kankan wọn ní bàbá bá rò kú, àwọn náà ni wọ́n forí ara wọn rù ú.